Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Ní báyìí, a fẹ́ mú yín rìnrìn àjò kan. Interchange la wà yìí, a fẹ́ máa lọ kọjú sí ìpínlẹ̀ Èkó. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ibi tèrè mẹ́ta tí kìlọ̀ wà. Nínú ìrìn àjò yìí gan-an lẹ́ẹ̀ tí máa pàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn, ìlú mọ̀ọ́ká òṣèré tíátà tí wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ lámìlaka, kódà àtàwọn tí wọ́n tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. LTV 8 la wà yìí ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ wọlé o. Ṣé ẹ gbàgbé pé aṣojú Isnad Homes and Properties ní wá, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Bákan náà, bá a ṣe dé asọ̀kalẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, mọ̀ pé tí wa látàárọ̀ bá ṣe ń bọ̀ lórí ìrìn náà, ibi tá à ń wí la dé yìí gangan, ibi tá à ń bọ̀ léléyìí níbi ètò A Day with TAMPAN Board of Trustees ní LTV ní ìpínlẹ̀ Èkó.
Ẹ gbọ́ bó ṣe ń lọ.
Gbogbo bó ṣe máa lọ lẹ máa rí bí lónìí lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àwọn ojú àgbààgbà òṣèré tí wọ́n jẹ́ Board of Trustees. Tèmi tí ń tòótọ́, ẹ máa bá wa kà lọ lórí ètò.
Ibí gan-an lẹ́ẹ̀tì rí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ àyẹ́sí eléyìí tó wáyé fáwọn òǹṣèré tíátà. Bẹ́ẹ̀ ṣe ń rí Mr Latin tí wọ́n jẹ́ Mr President lápapọ̀ fún ẹgbẹ́ TAMPAN, lẹ́tún rí àwọn ojú àwọn òǹṣèré lóríṣìíríṣìí tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká. Gbogbo wọn ń kíra wọn tayọ̀tayọ̀ tìdùnnú. Àti Tóyọ̀sí Adésànyà rèé o, òǹṣèré tíátà. Bákan náà, àwọn míì lẹ́ẹ̀tún rí níbi ètò tó ń lọ yìí. Bí ẹ bá farabalẹ̀ wò ó tán, ẹ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ìyá wa Rónkẹ́ Oṣòdì Òkè, màmá tó wé gèlè green tó fẹ̀fẹ̀fẹ̀ yìí gan-an, wọ́n jẹ́ MC àti Adé Olúgbóyèga. Ẹ wo bí gbogbo wọn ṣe ń fayọ̀ fìdùnnú bára wọn ṣe pọ̀ níbi ètò ọ̀hún. Àwọn adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òǹṣèré, bí àwọn ọba aládé, baálẹ̀, gbogbo wọn ti ń wá náà ni ẹ̀ ń rí. Àwọn oníròyìn, àwọn ọ̀tọ̀kùlúùlú, gbogbo wa pátá la péjú pésẹ̀ síbẹ̀ ń wo. Ẹ máa bá wa ká lọ.
Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, ẹ bá mi fún wọn látẹ̀wọ́ o. Látọ̀dọ̀ alága fún Board of Trustees, I will move to the secretary of the Board of Trustees, Prince Babájídé Kòsọ́kọ́. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ o.
Ọmọ ọba tó ní palace, ẹ bá mi fún Jídé Kòsọ́kọ́ látẹ̀wọ́. Ó yá, Jídé, ká tiẹ̀ lójú ẹ̀. Jídé Kòsọ́kọ́, ọmọ ọba Jídé Kòsọ́kọ́, gbàmúgbàmù jìgìjìgì.
Adésínà, màmá àwẹ̀rọ wà bí o.
Màmá Àwẹ̀rọ, ẹ bá mi fún màmá Àwẹ̀rọ látẹ̀wọ́ o. Original Lagos girl.
Bàbá wa Ebenezer Ọlátúbọ̀sún Ọdúnsì, ẹ bá mi fáwọn náà látẹ̀wọ́.
Ẹ fún bàbá látẹ̀wọ́ o, bàbá kò yé.
Lọ sọ́dọ̀ bàbá wa Òjó Olówójolú, ẹ bá mi fáwọn náà látẹ̀wọ́.
Ẹ fún bàbá mi látẹ̀wọ́, ẹ̀yọ́kú o. Ẹ̀yọ́kú o, Èkìtì kété. You are most welcome, sir.
Àwọn nìṣó sọ́dọ̀ àgbà akin tí gbogbo Òró Kingdom pátápátá. Àgbà akin Abdulganiyu Ọláyínká Quadri, àtẹ́wọ́ ẹ̀dá o.
Àtẹ́wọ́dà o.
Àtẹ́wọ́ ẹ̀dá Mọ̀mọ́dù, lára àwọn Board of Trustees member wa náà ni wọ́n. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ o.
Ẹ bá fún màmá látẹ̀wọ́. Ọba àtọ́gbà ẹ̀. Ọba àtọ́gbà ẹ̀. Ọmọ náà balẹ̀ dó. Ọmọ náà bọ̀ kú ọpọlọpọlọ. Wọ́n bọ́tà sisi. Lóyè lẹ́ẹ̀dọ́. Àfẹ́bí ti. But we still expect
Still expecting some members of the Board of Trustees. Prince Bamidele Odule.
Odùbándélé Odùlé, ọmọ Ìjẹ̀bú alálẹ̀, ọmọ ẹlẹ́dìẹ̀ òkòkò màgà.
Èyí tí yé ní ọwọ́ kègbékègbé ẹ̀jẹ̀ gbà lókun ara òrókun ara òun ẹ̀jẹ̀ gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní wọ́n lówó lọ́wọ́. Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú tí mo mọ̀ lẹ́ ṣoríire Ìjẹ̀bú ní ọmọ èrè ni wà tí màmá bá dé a máa continue.
Bẹ́ẹ̀ni, Evangelist Ìdòwú Phillips, Mama Rainbow, àwọn náà sì ń bọ̀ bí láti darapọ̀ máwọn Board of Trustees lórí ìjókòó.
We pay our respects.
All the way from the States, ladies and gentlemen, we have joining us Prince Femi Fọládèmí. Ẹ bá mi fún wa látẹ̀wọ́ o.
Distinguished guests, esteemed trustees, honored veterans, ladies and gentlemen. It is with immense joy that I welcome you all to this significant, significant occasion, A Day with TAMPAN Trustees. On behalf of the organizing committee, I extend my heartfelt appreciation to each and every one of you for being part of this historic celebration. Today, we gather to honor the legendary veterans and distinguished trustees of the Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, whose remarkable contribution has laid the foundation for the growth of Nollywood. Their tireless dedication and passion have positioned our industry on the global stage. This event is a tribute to their lifelong commitment to the development of our industry. Their leadership and artistic brilliance continue to inspire us, reminding us of our responsibility to preserve and further their legacies. I would like to express special appreciation to the hardworking members of the organizing committee, whose dedication has made today's event possible. I want to extend my special appreciation to Princess Shola Kosoko Abina, the secretary, for her meticulous efforts, and Prince Akin Okunade in the UK for his untiring work towards the success of this event. Our gratitude also extends to our sponsors and supporters for their invaluable contributions. Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. I want to specially appreciate our global president, Ọ̀túnba Bọ́lájí Amusan JP, for his visionary leadership and for choosing us to be the organizing for A Day with TAMPAN Board of Trustees. As we celebrate today, let us reflect on the achievements of our trustees and the unity within our industry, while also looking forward to a brighter future for Nollywood. Once again, I welcome and I hope today will be a memorable and enriching experience for all of us. Thank you.
Thank you.
A little over 6 years ago, when I made my intention known that I want to become the president of TAMPAN, I met with the Board of Trustees, the leaders of the association. I told them my intention of bringing new things, new development to the theater arts and motion pictures practitioners association of Nigeria, TAMPAN. We had several meetings. Despite the fact that I'm very, very young and I've seen all in the industry, they accepted me wholeheartedly. The least I can do is to continue to give them their respect, their well-deserved honor, because they are whom I usually call Omito Ogoloto. The Bellos, Jide Kosokos, the Yaweros, the Yinka Quadris, the Baba Ojojolus, Pamoye, and our mother, Princess Latifat, and the immediate past president of TAMPAN, Prince Dele Odule. I thank you all for being there for me. I thank you all for your support. And I look forward to a more cordial relationship, to a more cordial working relationship between my fathers, my mothers, and TAMPAN in general. I thank the National Executive Councils, I thank the Central Working Committee for their wonderful support and for bringing TAMPAN up to this level. Distinguished ladies and gentlemen, I just want to continue to thank the leaders, appreciate them continually, because without the custodian of the association, which is the Board of Trustees, there is no TAMPAN, there is no executives. Please, sir, Your Excellency, the Chairman Board of Trustees, I want to use you as a point of contact to the other referred members. I have a prepared speech, but the best I can do is to, without any fear or favor, appreciate the leadership of the Board of Trustees. Whatever we have done, Yoruba says, ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má là lọ́wọ́. You have been there for us. You are a wonderful father and mother. Whatever we might have done knowingly or unknowingly, on behalf of my National Executive Councils, I apologize. Thank you so much, sir. God will continue to be with you. We will continue to drink from your well of wisdom. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, sir.
My president.
I salute you, President General around the nation. President General around the nation. We salute you, President General around the nation. Mr. Martin. Ọ̀túnba Amúṣan. Arọ́láyé Amúṣan. President General around the nation. President General around the nation. Labour President gbogbo TAMPAN.
I recognize you. I remember when you were very young, and my son is now married. Ask me the meaning of Ronke Oshodi Oke.
Yeah.
Ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà, àgbà ń bọ̀ wá kàn ẹ́ òwe. Bàbá. Àgbà ń bọ̀ wá kàn ẹ́ òwe, ó fẹ́ kó pọ̀. Àgbà ń bọ̀ wá kàn ẹ́ òwe. Ayé kò kò kò, ayé o ayé òwe. Òṣìkà rántí ọjọ́ àti sùn rẹ̀ òwe. Ìwọ dàgbà rántí ọjọ́ àti sùn rẹ̀ òwe. Ẹni ṣe bí ibi ló yes. Àgbo pàmí ìyókò tí wọ́n lọ kò sí ọmọ. Tí wọ́n lọ kò sí ọmọ. Bàbá mi Sàlámì tó ti yá. Aláàjì Adébáyọ̀ ká máa jó dáadáa.
Thank you very much. Tampan, Tampan, màá kí global president wa. Tó bá sọ pé we have spread our tentacles across the board, òdodo ọ̀rọ̀ ni. Because mo rántí pé nígbà tèmi lọ sí London, àwọn TAMPAN London chapter ló gbà mí lálejò àti accommodation àti gbogbo ẹ̀. Lamẹ́ríkà náà, the same thing. We thank God. Mo kí ẹ òkùnṣẹ́, you have done wonderfully well. Mo kí gbogbo àwọn board of trustee wa pátápátá. Mi ò kíra mi o, bóyá wọ́n kí mi nínú wọn lọ́hùn sí ẹ ṣé. Thank you very much for your cooperation. Nítorí pé tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀, kò lè rí báyìí. Tí ò bá sí ìfẹ́, kò lè rí báyìí. And tí mo fẹ́ sọ lẹ́ni ò tiẹ̀ pọ̀ rárá, bí kò ṣe pé ní orúkọ our board of trustees yẹn, I must really confess to you, we sincerely appreciate what you have done for us today. Because this is first of its kind. Nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀ ni pé ká ní event, tí wọ́n bá ní event, wọ́n gbé award lé wa lọ́wọ́. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́tẹ̀. Wọ́n ní a day with board of trustee, of which we are doing today. Ẹ ṣe gudugudu méje, ẹ ṣe yàyà mẹ́fà, owó lẹ́nu láti fi ọ́, owó ní oúnjẹ, owó ní everything, láì jẹ́ pé wọ́n sọ pé ká mú kọ́bọ̀ wá. We thank you so much for that. I appreciate it. Ọlọ́run àti kọ̀ fún yín ṣe. Nínú ọ̀rọ̀ àkọ́kọ́, ó sọ pé you are looking forward for more good relationship between the executive member of TAMPAN and the board of trustees. Yes, I want to assure you, on behalf of members, having said everything at the meeting we held last, I want to assure you of our 99% cooperation. And I hope you won't take it for granted. And I believe you won't take it for granted. I just want to advise all the executive, pátápátá, you have said a lot. Àwọn olówó àmbẹ̀ yẹn, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lénìí nípa ìlọsíwájú ẹgbẹ́ wa. Ẹ̀yin tẹ̀ ń complain lẹ́yìn tẹ̀ ń ṣe everything bẹ́ẹ̀. Mo fẹ́ mú dá yín lójú pé gbogbo nǹkan á máa lọ bó ti tọ́ àti bó ti yẹ nísìnyí lágbára Ọlọ́run. A ti fi àyè sílẹ̀ Láti kàn sí wa ní gbogbo ibi tí ó bá ti yẹ ká kọ́ mi, á dẹ̀ máa kọ́ mi, nítorí pé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ.
A beautiful round of applause for the chairman, Board of Trustees, Alhaji Ọ̀túnba Adébáyọ̀ Salami. Ẹ já fún ọ látẹ̀wọ́ o.
Ẹ fún wọn látẹ̀wọ́. Ẹ ti láàbù. Thank you very much.
Dáadẹ́ ọmọ ya kó olóko oníyà ẹ̀yìn èní dùn fún yín abẹ́ẹ̀rí tẹ́ ẹ bẹ̀rẹ̀ láti kékeré ẹ wá rí bó ṣe bìnà yá lágbára Elédùmarè ẹ ní tẹ́ ọ̀gá Bello ẹ ní tí bàbá mi ní ṣe ìgbà ni mo ṣe o. Ìlọrin Àfọ̀njá inú dùn juyọ̀ ọmọọba wéríwénu ìlú ló tóbi táwọn ẹ̀ lẹ́kùn ẹ̀ṣin lẹ́kùn lé bàbá yín ọkọ̀ lóró bẹ̀. Ẹ̀yin lọ́mọ akíbi kọ́lọ́mù dáwọn lẹ́kùn à ń ṣe kọ́ńdú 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 kọ́ńdú. Bèrè Alímì wọn èébù lágbàjì ìkéwú ni wọ́n ké nílé bàbá tó bẹ́yìn lọ́mọ bá mi ìgbà ni mo ṣe o. Bàbá wa nù olóríire nù bàbá ni bàbá jẹ́ bá mi ò ọ̀gá bèèdò mọ́nílé wa o lágẹ̀rì àrídògbò láyájú ọmọ ìròbìrì ọ̀tẹ̀ ṣé èmi bá ń súnmọ́ ni ọmọ Akíntóyè o ògbólúmọ̀jà ọmọ àdó tó bá kọ́jọba nílùú Èkó àdó ló kọ́jọba Èkó aláwọn kan ní wọ́n lẹ̀ ládé mo lẹ̀ ládé látòrí ọba àdó láti ládé akíṣemọ́yìn aládé ni wọ́n gàbàrò aládé ni wọ́n lè lórí bàbá rẹ̀ ọmọ kúndé àkàlọ́ ògùn gbéra lẹ̀ òdìdé ọmọ kúndé àkàlọ́ ògùn òòṣà kẹsẹ̀ ẹ mọ̀ ṣe kúndé òòṣà agbowó òòṣà agbòbí kúndé agbòdìdí orí lọ́wọ́ ẹni àgọ́ àtọ́ olúwa mi ọmọ kúndé jẹ́ ní bá ń ké sí ìyá mi ní ìyá rẹ̀ ró onílàdó. Onílàdó ọmọ kílẹ̀kiri dẹ̀ èrò ìlàdó ọmọ sùnbọ́rọ̀ jí wọ́n ní kò sígi nílàdó mo ní kíkọ̀ nílàdó igi ọ̀là ló pọ̀ onílé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ Èkó tó special bámi wáíwáí láwàsà àti gbẹ̀rù làtàná bámi mò ń bọ̀ níbẹ̀ mo kọ́kọ́ fẹ́ délé gbogbo ẹ̀yìn yeye bàbá tó bí mi lọ́mọ. Olóòrùn ẹ̀kọ́ ooo dáná yàn pé. Olóòrùn ẹ̀kọ́ dáná yàn pé ọmọ dáná yàn pé níjọ́ ogun lè òró máa gbárù ẹkùn mú ṣoṣo. Àgbà kí òró òní ọlọ́jà ẹ̀ẹ̀ta ìtàdógún ọlọ́jà ẹ̀ẹ̀ta èmi làwọn ṣe lọ́jà lónìí o. Mo tún bá wọn tún kì í lọ sí Ìdọ̀fìàn ṣé Ìdọ̀fìàn tún ní yín ni bàbá mi Ìdọ̀fìàn tún ní yín ìgbàlà ìparọ́ Ìdọ̀fìàn o Ìdọ̀fìàn ni bàbá tó bí yín lọ́mọ bẹ́ẹ̀ bá pàdé bàbá yín lọ́nà ẹ má bí aya ńkọ́ ọmọ ńkọ́ ẹgbẹ́ ìlà ńkọ́ bàbá yín lọ́mọ akówó lárẹ́rú ọmọ fowó mọ̀yámọ̀fà ni wọ́n kì wọ́n nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ọlọ́ta odò eégún yìí o èmi ò lè sọmọ ọ̀tá kí má má eégún ọmọ eléégún ṣékété wéré eégún yìí o tóyàn sí eégún yìí o ọdún tí eégún yìí o bá mi túbọ̀ sún eégún yìí o ọmọ ọlọ́ta odò ọmọ aródẹdẹ wọ́ mi ọmọ arúgbó kẹrẹ àdàgbà mọ́dà kan kẹrẹ. Mọ̀ iná sáré èwì o adó èwì o adó èwì o adó èwì ọmọ òròjò. Ọmọ wálé o ọmọ wálé kò gbéra lẹ̀ o dìde. Ọmọ olókè méjì takọ́tabo ọmọ òkè kérìyọ̀ òkè kérìyọ̀ kí mi yá fún ọ̀nà òkè sọ́ra dọ́ta. Ee ẹni jù mí lọ ibà
And of course, my respect goes to everybody here present. You are here because TAMPAN is important to you. I give it back to you. You are all important to us. Thanks for coming to celebrate our fathers and mothers with us. Yes, we really appreciate you. Yeah, there's one thing that gladdens my heart. Always, when I look at myself and I say, "Omo, you're a TAMPAN guy." And that is because TAMPAN, if you look at the movies that comes out of Nollywood, no, you cannot drag TAMPAN back. I don't want to mention names of our movies that are in the cinemas, that are on Netflix and all that, but you cannot remove Yoruba out of what is happening in Nollywood. And when I think of all these movies, and I think of TAMPAN, and I say to myself, Omo TAMPAN again now. These are TAMPAN people doing great things. So I'm proud to be a TAMPAN man.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ káàsán.
Yes sir. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú, tí gbogbo èèyàn mọ̀ sí Àràwá Àràwò nínú fíìmù. Mo jẹ́ provost marshal fún gbogbo ẹgbẹ́ TAMPAN globally.
Ǹjẹ́ ṣe lè sọ fún wa bó ṣe ṣe pàtàkì tó lónìí láti wá celebrate àwọn ọ̀gbà ọ̀jẹ̀ bíi Ìyá Rainbow, Sayinka Quadri, Délé Òdúlé àti àwọn ọ̀gbà ọ̀jẹ̀ yòókù?
Ṣé rí gẹ́gẹ́ bí àwọn bàbá àti màmá wa, àwọn ni BOT wa. Gbogbo ìgbà là ń celebrate wọn, gbogbo ìgbà la dẹ̀ fẹ́ máa celebrate wọn, torí pé kí ni, ọmọ gbọ́dọ̀ máa pọ́n bàbá ẹ̀ lé àti ìyá ẹ̀ lé, starting from the board of trustee chairman, bàbá wa Ọ̀gá Bello Adébáyọ̀ Salami Ojúlé Kòsọ́kọ́, Màmá Àwẹ̀rú, Màmá Rainbow, Ọdúnsì, Délé Òdúlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So à ń celebrate wọn, à ń ní ìjókòó papọ̀ fún wọn, kí ọmọ wà pẹ̀lú bàbá ẹ̀, kí bàbá wà pẹ̀lú ọmọ, kí náà méjèèjì dùn. Òun nìkan tá à ń ṣe lónìí.
Ó dáa, kí ni àdúrà yín tẹ́ fẹ́ gbà fún wọn lónìí?
Àdúrà tá à ń gbà fún wọn ni wípé kẹ́mi wọn kó gùn, kí wọ́n má ṣàìsàn.
Àmín. Àmín.
Wọ́n ti jẹ́ èèyàn, wọ́n dẹ̀ ti jẹ́ ìtàn nínú iṣẹ́ eré orí ìtàgé, kó má padà dẹni lẹ́lẹ̀.
Àmín, àmín.
Àdúrà wa fún wọn ní gbogbo ìgbà nìyẹn, torí pé wọ́n dúró tì wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru.
Ẹ ṣé gan.
Òun ni bàbá wa fún ẹgbẹ́ TAMPAN globally káàkiri gbogbo àgbáyé, dé UK ní o, Canada ní o, Dubai ní o, Germany ní o, all part of the world. So ibẹ̀ ni TAMPAN wà. Àwọn ni board of trustee ẹgbẹ́ wa.
Ẹ ṣé gan sà.
So la ṣe máa ń sọ wípé TAMPAN success.
Olólùfẹ́ mi, mo kí yín, ẹ kújọ́ mẹ́ta o, ṣàlàáfíà lẹ wà o.
Máa gẹ́gẹ́ bí gbogbo náà ti mọ̀ wípé jáde síta fún àwọn TAMPAN Board of Trustees. Ǹjẹ́ ṣe lè bá a sọ bí ó ṣe ṣe pàtàkì tó láti celebrate àwọn ọ̀gbà ọ̀jẹ̀ wa?
Màá bẹ̀rẹ̀ láti wí pé ẹni tó bá ti ṣiṣẹ́, tó ti ṣe, tó ti rule ẹgbẹ́ wa yìí rí, tó dẹ̀ ti ṣe wàhálà, tó dúró ti ẹgbẹ́, wọ́n wá ti dàgbà, wọ́n wá bọ́ sípò gẹ́gẹ́ bí BOT. Dandan ni fún wa láti celebrate wọn. Ó dàbí ẹni tó ń ṣe birthday tí wọ́n tẹ̀lé sọ pé gbà ẹ gba cake fún ẹ tẹ̀jà kọrin ordinary pé happy birthday to you, nǹkan kan ni. Tó òun la fi sọrí eléyìí pé ẹ jẹ́ ká yẹ wọn sí, káwọn èèyàn lè mọ̀ pé àwọn BOT wa ń kọ́ àgbé wọn lárugẹ, káwa gangan kọ́kọ́ gbé wọn lárugẹ, káwọn ayé lè bá wọn gbé wọn lárugẹ. Ìdí nìyẹn tá a fi ṣe nǹkan ṣe.
A rí pé láti TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbogbo ẹ̀ka pátápátá jáde síta láti wá celebrate wọn. Ǹjẹ́ kí lẹ lè sọ nípa àwọn màmá wa àti bàbá wa lẹ́yọ kọ̀ọ̀kan? Sàjídé Kòsọ́kọ́ ni ní ṣókí, Ìyá Àwẹ̀ró ni ní ṣókí, Ọ̀gá Bello ní ní ṣókí mà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti orí the chairman board of trustees, which is bàbá wa Alhaji Salami Bello. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ wípé jẹ́jẹ́ nìwà ni wọ́n, ṣùgbọ́n no nonsense ni wọ́n bákan náà. Wọ́n dẹ̀ máa ń dúró tì wọ́n. Wọ́n máa ń fẹ́ kí nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Wọn ò fẹ́ tó jẹ́ pé à ibo lẹ bá dé èèyàn ọmọ yìí, ṣé ó ń lọ létòlétò? Òwe èèyàn kan jẹ́ nìyẹn. Dandan ni fún wọn láti mójútó ẹgbẹ́ torí pé ọwọ́ wọn lẹgbẹ́ wà. Wọ́n dẹ̀ ń ṣe ojúṣe wọn. Màá bọ́ síbẹ̀, màá bọ́ sọ́dọ̀ secretary the BOT, which is bàbá wa Prince Jide Kòsọ́kọ́. Àwa mọ̀ wípé àwọn alákìtiyan làwọn, Àwọn ò gba gbẹ̀rẹ́ ń tiwọn. Wọ́n fi yẹn, wọ́n fi ń push ẹgbẹ́ yìí, wọ́n fi ń back ẹgbẹ́ yìí. Wípé no nonsense, má fọkàn àwọn ọmọ mi ń bẹ̀ yẹn. Wọ́n dúró gẹ́gẹ́ bí sójà fún ẹgbẹ́ wa. A kí wọn wípé wọ́n kú iṣẹ́. Ìyá mi Àwẹ̀ró, àwọn náà jẹ́ ìkan nínú BOT. Màmá ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣe bí ìyá fún wa. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Màmá Rainbow. Àwọn náà wà nínú board of trustees. Wọ́n dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Màá wo àwọn bàbá wa, bàbá wa Páàdì, bàbá wa Ọdúnsì. Àwọn náà èèyàn tútù ni wọ́n, wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Àwa Kìrìsìtẹ́nì dẹ̀ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ìmọ́lẹ̀ ni tó ń tọ́ wa sí ọ̀nà. Bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá ti fẹ́ rújú, bàbá á tọ́ wa sọ́nà. Ẹ rìn báyìí, mo dẹ̀ rò pé àwọn ló dàgbà jù nínú BOT. Ẹ rìn báyìí, ìwọ gbẹ́sẹ̀ síbí, ayé wọn, Ọlọ́run má jẹ́ kó gbófo. Ọ̀gá wa Prince Dele Odùlé, àwọn náà ti jẹ́ president ẹgbẹ́ yìí rí. Àwọn gangan ni president àkọ́kọ́ tí TAMPAN ní. Wọn ò fi ẹgbẹ́ wa sílẹ̀ nígbà kankan. Wọ́n ń fún wa ní ọgbọ́n àtòyè táwọn náà lò lẹ́gbẹ́ òfin tún lé wọn lórí. Wọ́n ń lò fún president wa náà bóyá báyìí báyìí. So mo kí gbogbo wọn, mo kí gbogbo àwọn tó wà níbẹ̀, mo kí bàbá wa Òjòjòlú ní Èkìtì, bàbá dáadáa, wọ́n ti pẹ́ dáadáa nínú ẹgbẹ́ òṣèré yìí. À ń rí ọgbọ́n mú nínú gbogbo ọ̀rọ̀ wọn. A rí wọn bí ilé ọgbọ́n táwa náà máa ń wò. Bàbá àtúntìdé, àwọn ọmọ yẹn tún ti dé, ẹgbẹ́ tún ti dé, wọ́n á dẹ̀ fún wa ní advice. So gbogbo wọn ló ní iṣẹ́ kan àbí kejì tí wọ́n ń ṣe. Mo dẹ̀ gbà ládùúrà wípé ayé ò ní mú wọn kúrò nínú àyè wọn báyìí. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní agbára àti okun láti túbọ̀ kó wa jẹ pẹ́pẹ́pẹ́.
Ẹ ṣé gan ma. Kí lẹ̀yin lè sọ nípa àwọn àgbà òṣèré tí a wá celebrate lónìí tó jẹ́ TAMPAN Board of Trustees?
Ṣe mọ̀ pé over time àwọn bàbá yìí wọ́n ti ṣe lọ́pọ̀ fún industry táwa ń benefit from today. So a day like this kì í ṣe nǹkan tó pọ̀ jù fún wọn, at least to bring them together, to appreciate them, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ló pave way fún everybody tó ń ṣe fíìmù lẹ́nu, so they deserve to be honoured, and that is why we are here today.
Ó dáa. Ǹjẹ́ kí ni ẹ fẹ́ sọ wípé ọgbà ẹ ká ṣe báyìí, àwọn ọ̀dọ́ ọ̀sìn wọn máa sọ wípé Sir Jide Kosoko once said what? Kí ni nǹkan tí ẹ rò wípé once said?
Ah, ọ̀túndọ́là ọmọlúwàbí ó ń jà bí wèrè bí wèrè.
Ìyá Rainbow once said.
Ah, Yorùbá mọ̀ yẹn. But tí Uncle Jídé, everybody ló mọ̀ yẹn, slogan wọn yẹn ńlá. Ẹ ṣe gan.
Ó dáa, kí ni nǹkan tó fẹ́ fi wọ́n kó wọ́n kúṣẹ́ takuntakun?
A lè ọ̀rọ̀ ẹnu náà, a lè máa dúpẹ́ lọ́wọ́ náà ni àbàbà wa náà jẹ́, and little help wọ́n ti ń dàgbà sí i, a tún gbọ́dọ̀ máa carry wọn along, at least ká máa jẹ́ kó máa wà more relevant. Thank God pé wọ́n relevant, kọ́ lè máa wà more relevant nínú iṣẹ́ tá a ṣe, and I appreciate wọn definitely.
Ẹ ṣé. Orúkọ yín sà?
Orúkọ mi ni Adébánjí Oyinadé Adélùsì. Èmi ni National Director of Media and Publicity fún ẹgbẹ́ TAMPAN worldwide. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn bàbá àti ìyá wa tán jẹ́ members of the Board of Trustees ẹgbẹ́ wa, wọ́n jẹ́ àwọn tí wọ́n ti fi ara sìn fún iṣẹ́ theatre àti sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ṣánko ní tí àwa wá ń jọ láì lénìí, àwọn ló pilẹ̀ṣẹ̀. Gbogbo wọn ló ti fi ara sìn, tó ti fi ara ṣe kí ẹgbẹ́ náà kó lè débi tó dé lénìí. Ìdí nìyí tá a fi wò pé ó pọn dandan láti ṣe àyẹ́sí wọn, torí pé àwọn tó ń bọ̀ lẹ́yìn àwa náà, àwọn náà ń wo ìṣe wa, táwọn náà lè ṣe àyẹ́sí wa lọ́jọ́ iwájú. You will agree with me pé àwọn ni bíi second generation of artists ta ní after àwọn bàbá Ògúndé, àwọn tó tún next sí náà ni. Then we have the third ones, we have the younger ones, we have those who are coming behind us. So tá a bá ṣe lè tá a ṣe lénìí, á lè túbọ̀ jẹ́ kí àwọn tó wà báyìí kí wọ́n ní oríyìn láti lè ṣe takuntakun lọ́jọ́ iwájú fún ìmúgbòòrò ẹgbẹ́ TAMPAN àti iṣẹ́ òṣèré orí ìtàgé nílẹ̀ Nàìjíríà.
Ẹ ṣé gan. Kí ni àdúrà tẹ̀lé lórí wọn?
Ẹ́?
Àdúrà yín lórí wọn.
Àdúrà mi lórí wọn ni pé iṣẹ́ wọn tí wọ́n fi àárọ̀ ṣe kó má ti alẹ́ bàjẹ́. Àdúrà mi tí mo ní fún wọn nìyẹn.
Ẹ fún ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí, àwa pẹ̀lú bàbá wa Fálà. Ẹ dẹ̀ mọ̀ wípé òdú ni wọ́n, kì í ṣe àìmọ̀ fólókun. Bákan náà àgbà ọ̀jẹ̀ òṣèré ni wọ́n jẹ́. Wọ́n jáde nílùú láti wá bá wa ṣe A Day with TAMPAN Board of Trustees. Ẹ káàsán sà. Ẹ lẹ́ẹ̀kan sí sà, a fẹ́ kẹ́ bá wa sọ pàtàkì àwọn wọ̀nyí, àwọn bàbá wa yìí.
Ìyá Rainbow ni, Ọ̀gá Bello ni, Délé Òdúlé ni, tó jẹ́ pé gbogbo yín jáde lónìí láti wá celebrate wọn?
Mo kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, mo dẹ̀ tún bá wọn náà yọ̀ nítorí pé ọjọ́ èní ṣojú wọn, because tí wọ́n bá sọ wípé èèyàn ṣiṣẹ́ ó jèrè, èní gangan ni ọjọ́ èrè jíjẹ wọn. Èní ní kíni ni ọjọ́ èrè jíjẹ wọn, because those people that are members of the BOT, including our chairman, they really work, work, work tirelessly to the progress of this industry. And when we are talking about movie industry today, no association like TAMPAN. We are proud of them. Yes, because their father, who have been there before we, and they are still there. And I am telling you, without dragging much on it, they worth to be celebrated. They worth it. And we are celebrating them today. Alágbára Ọlọ́run Ọba láàyè, ọdún tó tún bọ̀, a tún máa rí wọn jù bẹ́ẹ̀ lọ. Torí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni, lóòótọ́ àgbà ni wọ́n jẹ́. Àwa náà dẹ̀ ní náà láṣẹ Èdùmàrè, ikú ò ní pa wá. Ẹ̀yin oníwèé ìròyìn náà, bí ẹ ṣe ń gbé kalẹ̀, á máa dùn létí ayé.
Àmín. Ǹjẹ́ kó di pé a máa tẹ̀síwájú sà, ǹjẹ́ ṣe lè bá wa sọ, kí lè sọ tó ṣe pàtàkì nípa bàbá wa Ọ̀gá Bello ni, ìyá wa Ìyá Àwẹ̀ró ni, Ìyá Rainbow ni, àwọn nǹkan tẹ́ lè sọ nípa wọn lórí ṣókíṣókí?
Tá a bá ní kí a bẹ̀rẹ̀, ilẹ̀ aṣú ilẹ̀ á mọ̀, because number one, mo lè sọ látàrí wípé Èkó ni a jọ kọ́gun sí. Wọ́n dẹ̀ bí mo ti ṣe sọ, tí ẹ bá wò ó ńgbà yẹn ní Èkó, ní àwọn eléré tó wà níbẹ̀ ńgbà yẹn, Òjó Ládipúpọ̀ tó fi lọ sórí Àwàdà Kẹ́ríkẹ́rí, àwọn nìkan ni wọ́n ní oore ọ̀fẹ́ láti tún tọ̀ bí àwọn tí wọ́n wà ní other state ṣe tọ̀. Pé kí a sọ wípé ìlú kan wà tí Àwàdà Kẹ́ríkẹ́rí ò dé, kò rí bẹ́ẹ̀ látòrí Òjó Ládípọ̀ tíátà tó fi dórí Àwàdà Kẹ́ríkẹ́rí. So nípa ìdí eléyìí, kì í ṣe wípé bóyá wọ́n dédé hé lọ́sàn-án, wọ́n mọ ìfun àtẹ̀dọ̀ ohun tó pa eré orí ìtàgé ni. Sọ fún wọn, béèrè lọ́wọ́ wọn nígbà tí wọ́n ń gbé eré kiri, béèrè lọ́wọ́ wọn nígbà tó tún gbé sinimá kiri, ìlú wo ni wọn ò dé, ọ̀nà wo ni wọn ò tọ̀. So nípa ìdí eléyìí, ọ̀rọ̀ tí wọ́n ti kọjá ẹni tá a máa sọ pé ibo náà ti bẹ̀rẹ̀. They were there nígbà tí wọn bàbá wa Ògúndé wà láyé, wọ́n dẹ̀ tún wà ń bẹ̀ lénìí náà. Mo dẹ̀ mọ̀ pé bọ́lọ́run bá fa bíbẹ̀ sẹ́yìn, á tún jọ wà ń bẹ̀ lọ́la. So nípa ìfẹ́ tí wọ́n dẹ̀ ní sí àwọn tí wọ́n súnmọ́ wọn bí irú wa báyìí, ó jẹ́ kí wọ́n lè wà ní ẹni tí wọ́n náà máa yangàn lénìí pé ọmọ tèmi náà ń ṣoríire. So agbègbè atadẹ fi ṣe gbọ́dọ̀ tọ́ Stanley, kò sẹ́ni tí ò láṣeyọrí nínú wọn, aláṣeyọrí ni wọ́n láyà nípa ọmọ tá a bí nínú ẹni tàbí ìta fẹ́ lóbi. So.
Aláṣeyọrí ni wọn. Ẹ ṣé gan sà, àgbáyé adalẹ́ sà.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò Promo lóṣù September yìí, rí i dájú pé o ní dúkìá, fowó rẹ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, sẹ́yìn náà ti gbọ́ bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀ kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.